Bayo Omonira, does Sama deserve first position? Yes or no?
Somebody must be a winner.
Yes.
Somebody must win. That is why when it comes to competition, it is grace.
It is grace takes people. Yes, so. A máa bínú o. Ìlàjẹ ajá gbọ́ yíra.
Gbémi ró, gbémi ró, orí mi máa jẹ jákulẹ̀. Gbémi ró, gbémi ró, gbémi ró, orí mi máa jẹ jákulẹ̀. Gbémi ró. Má jẹ́ jìnnà, má jẹ́ dààmú ìrìn àjò ayé mi. Olùgbàlà ọmọ aráyé. Orí mi máa jẹ jákulẹ̀. Gbémi ró.
Gbémi ró, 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 orí mi máa jẹ jákulẹ̀. Gbémi ró.
Lord,
Not all the good things simple. They try to shut you down. So all I can do is I
Gbémi ró, gbémi ró, gbémi ró, gbémi ró, orí mi gbémi ró. Gbémi ró, gbémi ró.
Mr. Bakuli lẹ́ ọmọ Yèmí.
Kéètì yìí o.
Ọmọ Yèmí nàtìlẹ̀ àpọ̀ ìlẹ́ o.
Jẹ́ kọ́kọ́ kọrin kan fún ẹ. Orin yẹn, orin tá a fi dàgbà nìyẹn tí daddy bá ń mẹ́nu lé lórí. Ìlàjẹ a máa ma bínú ara nítorí pé agojé bínà sọ gbọ́dọ̀ sì máa hàn lẹ́yìn ọlá ó gbọ́dọ̀ sì máa hàn, gbọ́dọ̀ sì máa hàn lẹ́yìn ọlá ó gbọ́dọ̀ sì máa hàn. Yes, now. You see, I want to say, number one, I want to say glory be to God. I want to thank God for my life, even for your own life. Remember many years back when we met, it was as if this everything, this life, this entertainment, this talent we have, we don't even know left from right. But we know we have something. But we must give glory and grace and adoration to God because of our background. Our background has been able to shape our life. Seyi, look at your life. Remember, years back, 10 years back, you were just doing the comedy. You don't even know, but you know there's something that will come. But you don't even know this. I too, the same thing. I must give grace and adoration to God. When that song came, it was 2019, November. They invited me. I was nominated. I mean, I got the nomination for Grammy, and I was thinking about, they invited me to LA. How am I going to survive in LA for 1 month? Buy flight ticket for myself, for my crew, because we plan to go there and film and do so many meetings and stuff. And beyond that, we're going into 2020. How are we going to survive? God, help. That was when that song came. The song was, I was basically seeking God's face. It's as if I was talking to God beside me. You understand what I'm saying? So I could understand how people feel anytime they hear that song. Oh, Rona is God. Look at this pandemic.
Ọlọ́run.
When this pandemic, it got to a level in this pandemic, people were scared. Did we die? We did not die because of the grace of God. You understand? And I must say thank you to you because this thing you are doing, it is part of your legacy. Everybody in Lagos knows Seyi Law, that Seyi Law doesn't joke with Ilaje. Seyi Law doesn't joke with Ondo State. You even put it in your character. You put it in everything you do. But look at how God. I saw it on Facebook. I saw you just now on Facebook, and I came on Instagram. And I'm happy that everybody, gbogbo àwọn ọmọ Ìlàjẹ, It is time we come together. It is time we bring our strength together. This thing you are doing, God will continue to give it grace, more giveaways for people. It's not just giveaway, for people to see the way you pattern your life.
Amen.
I want to find, if we have opportunity, I'm speaking to some people, we can see how we can take all the talent we have and go and help our people. There's so many superstars from that side. There's so many people there. All they just need is information and education on how to go about things. And you understand, sky is not the limit. There's a lot of talent. Ọlọ́run bless wa pẹ̀lú ohùn yẹn. God bless us with that singing. God bless us with that talent. God bless us with sports. If you are talking of the best swimmers in Nigeria, they are there. All they just need is people to put them through. Hopefully, God will give us grace. You understand? The new government we have there, if they permit us, we will come there and come and do seminars and teach people how to catch fish. They don't necessarily need to come to Lagos. Now there is technology. Shebi with technology, they are watching you all over the world. Ọlọ́run á túbọ̀ máa wà pẹ̀lú ọpọlọ tó máa fi ṣe, Ọlọ́run á máa fún ẹ. Orí ọ̀fẹ́ náà Ọlọ́run ní ká kúrò lórí ẹ. Ìwọ àti ìdílé ẹ máa máa lọ síwájú. I'm so happy. I'm so happy to watch you every time. You know.
O ṣé, brother mi. O ṣé, brother mi. O ṣé. O ṣé. For those of you who are talking, please don't. Brother mi Bankuli Apoyin èsì lajẹ.
Igi kankan náà ni wá.
Ó dẹ̀ ti pẹ́ ó kúrò nílé. Ṣùgbọ́n bàbá mi ṣe program báyìí.
Ṣé wọ́n gbọ́ mi? Mo lè sọ díẹ̀ o, mò ń gbọ́ díẹ̀ náà, mò ń gbọ́ díẹ̀ díẹ̀.
Àkàmúra wa wọ̀nà lé díẹ̀ díẹ̀ náà díẹ̀ díẹ̀ Jáì máa ka yéye wò ṣe ga ọ̀nà ilé màgbàyà àti màrà sọdọ́ 10.
Díẹ̀ náà ni. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wò àmì fọ̀ yìí dédé wa a máa bọ́ afẹ́ rẹ̀ tó a máa ṣe àti fowó jáde dẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ náwó lọ́hùn bọ́ a tó báyìí nìní bọ́ a tó. Thank you very much. Ìṣèwọ́ ti mú ohun Ìlàjẹ nínú ẹ̀rín yẹn. Bí mo ti mí play ẹ̀ bọ́. Ètò ẹ̀rìn ètò ẹ̀rìn ìtọ́nà tó má na yé.
Ó mọ̀ pé Àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ń gbórin náà, wọn kò yé wọn pé ibi tí orí ọ̀fẹ́ yẹn ti wá nìyẹn. It's from our side. Ẹni tó bá ti ń momi lóńdó, omi kan náà ni, omi kan náà ló yẹ rọ̀gbà yí wa ká.
Ìlérí.
Orí ọ̀fẹ́ yẹn náà ò dẹ̀ ní ká kúrò lórí wa. Ó ṣeun gidi gan. Nǹkan tó ń ṣe yìí, Olúwa túbọ̀ máa wà pẹ̀lú ẹ̀. Á fún ẹ lágbára láti máa ṣe. Àwọn èèyàn wa náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa gbàdúrà fún Ṣèyí. Ọ̀nà tọ́lọ́run ti là yìí kó là á fún gbogbo wa náà. Tí oore ọ̀fẹ́ bá wà, gbogbo wa àtèmi àti Ṣèyí, gbogbo wa la máa wá sílé. Gbogbo àwọn tó ní talent, gbogbo àwọn tó lè ṣe nǹkan, àwa bá yẹn máa jókòó, bá yẹn máa kọ́ wọn. Because tá a bá ṣe, kò sẹ́ni tó fẹ́ ṣe. Ọlọ́run dẹ̀ ti fún wa ní oore ọ̀fẹ́ yìí. So ká wá bá ṣe máa ṣe. Ọjọ́ tó bá ti ready mọ́ ìwà nílùú, jọ Ṣèyí pè mí, màá wá. You understand?
Èyí wàhálà.
Àwọn tí ò kí ń ṣara ọ̀dọ́ tiwa gan, wọ́n ń jẹ orí ọ̀fẹ́ yẹn. Wáyé táwọn tí tiwa ò ṣe ní jẹ orí ọ̀fẹ́ yẹn? You understand? Jọ, anytime pè mí, màá wá. You understand?
Èyí wàhálà. O ṣé, brother mi. O ṣé, brother mi.
God bless you. Thank you for bringing me. O ṣé gan.
We thank God. Ẹ à ti rí ń ya mi fọ̀ gangan rè yẹn o, èsì pé a kà mí ṣe program. Èsì pé a kà mí ṣe program. Ọ̀nà àbá fúnni ní bẹ́ẹ̀ yìí pé wo gbà 10,000, èsì pé bóyá torí pé ọ̀nà yẹn máa rìn kan lọ títí àbí pé ìwọ èsè jù, irọ́ o. A kà mí ṣe di olúkálùkù rí ń gbàrin. Àmì ṣe di olúkálùkù rí ń gbàrin. Bóyá bó tiẹ̀ dọ̀sẹ̀ mi wá, bóyá next week, bóyá ẹ̀yà ṣe, bóyá àyàn lè fọ comedy ní Ìlàjẹ, bóyá àyàn afẹ́ kówó ń báyìí, bóyá àyàn afẹ́ pẹ́n owó ń bó tiẹ̀ ti dọ̀sẹ̀ mi wá, comedy ni ó yá, comedy ni bó ti dọ̀sẹ̀ mi wá. Torí ó ní ọ̀fọ̀ kan Apostle Débọ̀ Ojúbu yìí fọ̀ràn mí lọ́jọ́ kan, yóò fọ pé ó nùgbọ̀kà yìí èmúrẹ́ mi jà nílùú, à ń jẹ́ emúrẹ́ jẹ nílùú títí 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 tí ọmọ ìlú fẹ́ kú tán, pé emúrẹ́ jẹ, pé emúrẹ́ jẹ títí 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 tí ìgbà yà àríṣe àti àṣe ọ̀fọ̀ emúrẹ́, à ń bẹ gbé ìsìn àkọ́kọ́ yìnde, à ń yìnde dédé ìlú, àwa ká ṣèṣì ọ̀hán, ìsìn òwúrọ̀, ìsìn ọ̀hán, ìsìn alẹ́, àmì ṣèṣì nígbà mẹ́tẹ̀ẹ̀ta, à ń jẹ́ ẹ̀mí bẹ́ mú màmá kan yẹn. Ìgbà yà mí mú màmá, à bẹ́ gbé màmá níwájú Gbájú ọ̀tà pé wá màmá emúrẹ́ yìí mi jẹ́ nílùú yìí àjíwò mànẹ́ màmá jẹ́wọ́ kí ọ̀fọ̀ emúrẹ́ yìí ti ra. Màmá bẹ́ẹ̀ fọ pé tòtítọ́ emúrẹ́ mi jà nílùú yìí mo mànẹ́ ají màmá kọ́fọ̀ emúrẹ́ ti ṣẹlẹ̀. Ó jí Ọlọ́run, ó jí bìdán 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 gorodobu bìdán emúrẹ́ mẹ́ta òun àfihàn wà nàtàjọrin pé èyí emúrẹ́ ti fẹ́ jà kú nílùú yìí jídédé ayé fẹ́ kú tàn yìí pé síbí ìka òun ti yàn nílẹ̀ rẹ̀. Dédé ìjọba fọ pé ẹ màmá wo ti yàn síbì kan nílẹ̀, dédé ìlú fẹ́ kú tànà rẹ̀ emúrẹ́ ayé lálẹ́ jọ èyí kùn wá dá padà náà jọ wá dá padà náà jọ. Bóyá bó ti dọ̀sẹ̀ mi wá, bóyá ti comedy á ṣe, ti comedy á ṣe bó ti dọ̀sẹ̀ mi wá. Bó dẹ̀ tọ́ rántí ìgbà yà kéré amí kẹrin nígbà yẹn wá gbọ́ mu nẹ́nẹ́ mu nẹ́nẹ́ mu nẹ́nẹ́ mu nẹ́nẹ́ mu nẹ́nẹ́ mo kò sé òsè mi ta ọwọ́ òsè mi ta ẹ̀hẹ̀ ọwọ́ ẹ̀pọ̀n roro ẹ̀hìn pọ́n roro kámúdélé o ìyàmúyàm abọ́kọ̀ ọ̀hún máa jú kẹ̀nẹ́kẹ́kọ̀ọ́ àti gbàgbé àbá kan mu nẹ́nẹ́ mu nẹ́nẹ́ nígbà yẹn akéré